Yeah.
Yeah. It's your boy Sech B.
Yeah, tossman on the beat. Yeah, I'm just waiting for Ogechi, my girl.
Don't you know that I've been when I be working and I be trying to make my baby smile and my mama happy.
What I think of.
Hey.
Get up! Má fọ́ ṣe lọ́rọ̀ dùn. Ó sì rí ẹ̀ wò, a sì máa sílẹ̀kùn ẹni tó bá ṣe bí wèrè ìyá ẹ̀ sì máa filẹ̀.
No lot talking, no lot talking, no lot talking, no lot talk, no lot talk. You did the talking, me made the dough, we made the dough. No lot talking, no lot talk, no lot talk.
Yeah. No long talking. Me and my nigga, we making the movement slowly. That way I know that's the story. Everything where we do is so, so, so lonely. Baby, make it kinda make I give you some story about me. That reason why I don't talk much. Just keep quiet, make I give you so sauce now. Yeah. I don't give a damn for motherfucker niggas in the town. Baby, follow me, I gonna give you more than how you want. And I'm only nigga where they pull up on a nigga, 'cause anything where you want, I gonna give you like a nigga. Yeah, I dey choose the boss, like a system boss. I know be boss the right, but I dey boss to my level. If you come, we go boss, baby, come be the best. I'm the best of the best, we don't talk much.
No lot talking, no lot talking, no lot talking, no lot talk, no lot talk. You did the talking, me made the dough, we made the dough. No lot talking, no lot talk, no lot talk.
Sí ọ̀rọ̀ sí bẹ́nu mi ẹ̀jẹ̀ sọ pípa sílẹ̀ o, ẹni tọ́nà bá mi máa kò lè gbà lẹ́ o, ẹ̀ẹ́dọ̀gà tó wà ń bí so ẹ̀jẹ̀ balẹ̀ o, tàbá sì máa gbàdé a sì máa jẹ balẹ̀ o. Mo ti wá di kíra jẹ́ o, ẹni fọ́ọ̀kì o, sákàbùlà tẹ́ gbé ọlọ́run làwọn dẹ́jọ́, ẹni fẹ́ jí níbi ajé o làwọn fọ́ọ̀kì o. Àwọn dé mọ̀gàn torí pé ó ti jíjì o, wọ́n ní mọ́jọ́ da rẹ́ gbọ́. Ọmọ ogun ẹni tó fẹ́ bẹ́ sí mi ẹ sọ fún tó sì lógun, màá mọ̀ pé mi ò náà ìṣàkóso ni mo ní inú indọ́sí yóò rápsà ni mo rí. Wọ́n ò ní pòdúsà sóde wọ́n tó bí tọ́ sórí pé wọ́n ń lọ sóde wọ́n tó fi lọ sórí wọ́n jọ da rẹ́ bọ̀. Mi sọ fún yín ẹni rẹ̀ bàbẹ́ sí mi ẹ sọ fún màá náà lórúkọ torí mo ti bọ́ ní mulẹ̀ torí mo ti bẹ́ sùkà. Àfẹ́rẹ́ mi lórúkọ bọ̀ mo rí jẹ́ tiẹ̀ ní bá mi mix ẹ gbọ́ mo forget ẹ èdèkéde ní bíbá bóyá kẹ́kọ̀ọ́ rẹ̀ tiẹ̀. Ọba ní ká dáwọ́ jọ ẹjọ́ ní ká lágùn àdìrẹ́ mi ṣe wàhálà bọ̀ ó sì ń lágùn. Ẹni rẹ̀ bàbẹ́ sí mi ẹ sọ fún màá náà lórúkọ torí mo ti bọ́ ní mulẹ̀ torí mo ti bẹ́ sùkà tó bá jẹ́ ti kú ni torí mo ti bọ́.
No lot talking, no lot talking, no lot talking, no lot talk, no lot talk. You did the talking, me made the dough, we made the dough. No lot talking, no lot talk, no lot talk.
Yeah, no long talking, baby. Understand reason why I say no long talking. No be say I no want baby, but I wanna make money first. Yeah, I'm rapping to make money. No be say I no want this situation, but all I think is just going high. I wanna make my dream up.
Ẹ̀ẹ́dẹ̀ làwa ti wá sẹ̀ ọmọ wèrè lórí ta torí mo ti bórin mulẹ̀ torí mo ti bórí ka torí to the game now torí mo ti lórúkọ mo ti wá di kíra jẹ́ o ẹni fucking àní má pọ̀ ẹni fucking àní má pọ̀ sí ẹni fucking ẹ̀ẹ́dẹ̀ làwa ti wá alẹ́ wá díẹ̀. Gírẹ́ rodo má má tossman, I see you. Olú Sunday àgbáwo ìbílẹ̀.